Gbogbo ibi tẹ́ ẹ ti ń láǹfààní láti máa gbọ́ ìkànnì yìí o. Ìkànnì Lágẹ̀lú rèé, Lágẹ̀lú 96.7 FM, òkè gajò kélé fọláfọlẹ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ó yá, jẹ́ kẹ́mọ̀ lẹ́tọ̀ ìròyìn eré ìdárayá ní tìbútòrò àgbà ńlá ayé. Lólèdè wa Nàìjíríà, nípínlẹ̀ Ọ̀yọ́ àti ní ẹsẹ̀ kùkú ni àdúgbò fọlọ́run ọba àánú o, eléyìí tó sọ aláyọ̀ àti àlàáfíà àfi dórí ètò láàárọ̀ yìí. Ẹ̀mẹ́ ìbínú pọ́ lọ́jà díẹ̀, ojú ọ̀nà lórí bákàbákan. Ẹni ọba ń gba ọ̀nà títí mọ́rọ̀sẹ̀ bọ̀, pàápàá jùlọ tó fẹ́ gba ọ̀nà Methodist kọjá gùn kọjá wá sọ́nà Challenge ń bí, accident ńlá kan wà ń bẹ̀, kò sí ọ̀nà ń bẹ̀ yẹn o. Ọ̀tọ̀ straight ni o, ọ̀tọ̀ straight wá sókà nsàlẹ̀ ń bì. Bó ṣe jẹ́nu, ẹ dákun, ẹ má bínú o, ẹ má bínú, ojú ọ̀nà lórí bákàbákà, ṣùgbọ́n àdúgbò fọlọ́run eléyìí tó sọ aláyọ̀ àti àlàáfíà lọ lánàá, àdẹ̀tún wá darí padà sórí ètò láàárọ̀ tèní. Ọpẹ́ ní forúkọ rẹ̀, ìyìn ní forúkọ rẹ̀, alhamdulilayi kẹsíra. Bákan náà lẹ́nìí, èní gẹ́gẹ́ lọ́jọ́ 16, ìyẹn nínú oṣù kẹfà ọdún 2026. Gbogbo àdáwọ́lé kálukú wa ló máa yọrí sí eré o. Gbogbo agbẹ́pátá báyìí la máa ráàánú ọlọ́ngbà. Lílọ bíbọ̀ wa ò ní bí aráyé nú, a ò dẹ̀ ní báráyé fọwọ́ tì í. Ìjẹ́ ìmú wa, Ọlọ́run ò ní fi síbi tó nira. Bákan náà, gbogbo àwọn tó wà ní dùbúlẹ̀ àìsàn pátápátá, bóyá nú ilé àbílẹ̀ ìwòsàn ni, Ọlọ́run ọba àánú lọ́ba ìwòsàn o. Àmúyín láàdá ẹsẹ̀ ayínbá ilẹ̀ fìdìde. Èmi nìkan kọ́ mo wà lórí ètò láàárọ̀ tèmi o. DJ Spider, DJ Spider, òun gan ni mífìdá wa tí ó mọ jẹ́ kí lábàá tí mo gbọ́ dáadáa níbikíbi káàkiri àgbà ńlá ayé. Túndé ọmọ ọláwòrán lóòtú ètò Alex Ferguson nìyẹn. Ọlọ́ọ̀lẹ́ Hamzat lórúkọ tèmi, the top striker eléyìí tó gallant gan. Nbá tí wọ́n ń gbá sí lábí ọmọ ìgbàlagbà bí ẹ máa fetí kó. Gẹ́gẹ́ bí ọmọ Èkó lágbọ̀dọ̀ yín ń bẹ̀ yẹn, mo nígbàgbọ́ pé ó máa bá yín lára mu. Gẹ́gẹ́ bí ọmọ Ìbàdàn ni, ó yá, gòkè kájọ gòkè. Gẹ́gẹ́ bí ọmọ Òkè Ògùn, síwájú ohun gbogbo. God bless Nigeria. Olúwa kó bùkún lóde wa Nàìjà o, àti gbogbo etí tó ń gbọ́ ìkànnì yìí. Bó kẹ̀dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn o, torí kì í ṣe èèyàn, Ọlọ́run ọba ni. Ó yá, pápá ẹ̀já bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ìdíje President Federation Cup, ìpele tó kángun sí àṣekágbá lọ́la, ọ̀la ọjọ́ Wednesday, ọjọ́ 17 nínú oṣù tá a wà yìí, ìyẹn June 17th, òun náà ni ọmọ láǹfààní àti wáyé o. Ṣé ẹ fẹ́ gbọ́? Ikọ̀ El-Kanemi Warriors láti ìlú Maiduguri, òun àti akẹgbẹ́ rẹ̀ láti Bauchi, ìyẹn Wikki Tourist láti Bauchi, wọ́n jọ máa ná tán bí owó o. North East, North East náà ni. Ìlú Katsina, Katsina Ala, ibẹ̀ ni ó ti wáyé o. Aago 4 lọ́sàn-án ọ̀la ni. Bákan náà ẹ̀wẹ̀, láàrin Nasarawa United tó ń ti Ìkòròdú City láti ìlú Èkó, ìlú Benin, Benin City nìyẹn ó ti wáyé bọ́bá da aago 4 nírọ̀lẹ́ ọ̀la náà ni o. Kò jẹ́ bó ṣe lóun ọ̀jẹ́. Bàbá sọ nípa ìdíje President Federation Cup eléyìí tó ti wọ ìpele tó kángun sí àṣekágbá, ìyẹn semi-finals, báàrin yẹn ṣe jẹ́ nìyẹn. Ó yá, káṣẹ káṣẹ káṣẹ, we go again. Àwọn èèyàn ń gbẹ́nu sí lọ́lọ́kan ọ̀jọ̀kan ọ̀kẹ̀wọ́ náà lónìí nù màkàmàkà lóye é kàn bó ṣe á kàn án lónìí yìí, má wòrà rẹ̀ mọ́, torí nǹkan kan tí máa jáyàn tẹ̀ mọ́ náà ní wípé ń gbọ́ bá padà kànyàn téèyàn wá gbé ìgbésẹ̀ akin tọ̀ ẹ àbí a ti ṣèyí sí o. Èkìtì kété ọkàn án lóòótọ́, ṣùgbọ́n òun wòrà rẹ̀ ràn bẹ́ẹ̀ gẹ̀dẹ̀ rèé. Ẹ̀ẹ́bẹ́ èèyàn bá fẹ́ rin ìrìn àjò 1,000 máìlì, ìgbésẹ̀ kan náà lèèyàn kọ́kọ́ gbé.
Ìgbésẹ̀ àkọ́kọ́ náà ni pé gbìyànjú kọ́ ọ sásí láàárọ̀ yìí, *347*1004*2#. Bàbá ń sọ nípa ti káàṣì ẹ̀, má gbàgbé yí pé nú oṣù tá a wà yìí, mílíọ̀nù 1 náírà lánàá ró o. Bọ́ bá di lọ́sẹ̀ tí ń bọ̀, ọjọ́ 24 oṣù tá a wà yìí, June 24, mílíọ̀nù 1 náírà àánàró ẹ̀fẹ́ nìkan. Ọ̀wá mọ́ àwọn òbítíbitì owó tí ó tẹ̀lé lọ́jọ́ yẹn, ìyẹn ọ̀tọ̀. Gbogbo tíkẹ́ẹ̀tì rẹ láti ìbẹ̀rẹ̀ oṣù yìí ló máa wà eligible. Ṣèyẹn lé ní ẹlẹ́ẹ̀kejì every Friday ní tó bá tún ti di Friday ọjọ́ 4, má gbàgbé pé half a million tó ń bẹ, ₦500,000 tààtún nàró ẹ̀fẹ́ nìkan. Gbogbo tíkẹ́ẹ̀tì rẹ bẹ̀rẹ̀ látàná Monday tí ó fi dọjọ́ Jímọ̀ ló máa wà eligible. Ìyẹn ọ̀tọ̀. Wàá dúró lórí daily payment tó jẹ́ pé lójoojúmọ́ gbáà nìyẹn, ojoojúmọ́ ayé ni ti daily payment o. Wàá máa tún gbọ́ láàárọ̀ yìí, owó tí n ó tún pín láàárọ̀ yìí tún gara, bẹ̀rẹ̀ láti 50K lọ sórí 100,000, bọ́ sórí ₦150,000, àá wàá pajú ẹ̀ dé sórí 200K, ₦200,000 láàárọ̀ ọjọ́ ṣẹ́gun. Bọ́wọ́ èèyàn bá tẹ̀ kéé máa ṣe kèrémì, ó ní ní tí ó ṣe o. Wọ́n á kẹ̀wọ́ náà láàárọ̀ yìí láti jẹ́ ètò tí ń dàbí àjọ kájọ tiẹ̀ náà lónìí. Ìgbésẹ̀ wo ló àgbé? *347*1004*2#, *347*1004*2#. Má rìlẹ́ǹtì, mọ́ wàrà ro, ó ti kàwọ́ náà nù. Sórí bí mo ṣe pè fún ọ̀hún, bọ́ bá ti sẹ́ǹdì kóòdù yẹn, wọ́n dá mẹ́sẹ̀gì padà fún ẹ wípé tíkẹ́ẹ̀tì mélòó lo fẹ́ rà. Ìwọ sọ iye tó fẹ́ rà, bí kan, bí méjì, bí mẹ́ta, bí mẹ́rin, ó wà ńbẹ̀. 1 2 3 4 náà ni. Ọba ti tẹ̀ ẹ́, iye ọba fẹ́ rà yóò gbé jáde. Wọ́n á bi ọ́ léèrè pé bó ló ṣe fẹ́ sanwó rẹ̀, ṣé transfer ni àbí USSD code? 12 ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ o. Ọba ti tẹ 1, transfer ni ó gbé wá o. Ojú ẹsẹ̀ wọ́n send the bank details tó sanwó sí fún ọ. Báǹkì tó wàá sanwó sí òun, tí wọ́n bá ti send ẹ̀ fún ọ, ìwọ lọ láǹfààní àti sanwó sí láàrin 30 ìṣẹ́jú sí 40 ìṣẹ́jú. Ẹ̀ lẹ́yìn tó túmọ̀ sí pé bó téè mú dọ́dọ̀ àwọn oní POS, bọ́ọ̀ bá lówó lákàntì ẹ̀, déédéé ara náà ni. Kò jẹ́ bó ṣe lóun ọ̀jẹ́. Ọba ti àṣà ti bá ojú ẹsẹ̀ tó bá ti sanwó òun, mẹ́sẹ̀gì máa dán lórí fóònù ẹ pé nọ́mbà rẹ ti wà eligible. Ọkọ̀ lọ fà rárá. Gbogbo àlàyé ń bí ọ̀bá wa yí ọ, pé nọ́mbà yìí: 02013306194, 02013306194, tàbí kọ WhatsApp wọn lórí nọ́mbà yìí: 09026026314, 09026026314. Ọ̀jẹ́ bó ṣe lóun ọ̀jẹ̀ lápá àti káàṣì ẹ̀. Ó yá gbágbàgbá láti bẹ̀ yẹn. DJ Spider ọ̀ ń bá mi sọ̀rọ̀ ojú ọjà, lílọ náà là á lọ torí pé ẹ tà báyìí ní kọ́ńtà kí gbogbo ọmọ ẹranko ọ̀tọ̀ọ̀tà ìkànnì Lágelú lápá bíi bọ́ ọ bá gbọ́jà rẹ débẹ̀, fúra rẹ kú oríire. Ó ti di ti káàkiri àgbáńlá ayé nù, àtẹ́wọ́gbà náà ló sì máa jẹ́. Spider jáde ojú ọjà, bá a bá dé, wìrìwìrì ń bẹ láàárọ̀ yìí o. Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ láàárọ̀ yìí tá a bá sọ nípa àròyìn eré ìdárayá. Ẹ̀jẹ̀ àdójú ọjà dé ká gbọ́ àwọn ìròyìn. Ẹni ó gun kẹ̀kẹ́ láti bí oṣù 9 àtọjọ́ 5 torí pé yóò wo World Cup. Ẹni kíni kéèyàn ó gun kẹ̀kẹ́ láti orílẹ̀-èdè rẹ̀ lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà fún oṣù bíi 9 àtọjọ́ 5, ó kọjá ní àwọn orílẹ̀-èdè tí ń lọ bíi 17 níye, 17 countries, almost 17,000 kilometres lórí kẹ̀kẹ́. Ẹ jẹ́ àròjú ọjà kádé kí n gbà sí yín lára. Ẹ̀yin náà ni, àwa náà ni, ẹ̀kú kalẹ̀.
Èmi ọmọ yín náà ni o, Jọ̀lí Jàní. Mo wà níta báyìí láti lè mọ bí àwọn èèyàn ṣe ṣèdámọ̀ Maggi chicken flavour sí. Ó yá, ẹ sípẹ́ẹ̀lì celery.
S-E-L-A-R-R-I-E, salary.
Ah, bọ̀dá mi, ẹ sì fẹ́ sọ sípẹ́ẹ̀lì náà di salary. Ó yá, lópin ìgbìyànjú, ẹ sípẹ́ẹ̀lì turmeric.
Turmeric, turmeric.
Ẹ káre, pálí ohun ìsebẹ̀ Maggi chicken flavour kan fún yín.
Ohun ìsebẹ̀ Maggi chicken flavour pẹ̀lú èròjà àlùbọ́sà, sẹ́lẹ̀rì àti ataalẹ̀ pupa, olùyípadà ayọ̀.
Some In Ibadan today, there's a young boy dreaming about a bright future, playing football and making his family proud. But every dream needs the right platform. That's where Reliance Future Football Academy, RFFA, comes in.
Ní Reliance Future Football Academy, ṣíṣètọ́jú ìdàgbàsókè ẹ̀bùn àwọn agbábọ́ọ̀lù níṣẹ́ wa kò mọ lórí pápá nìkan o. À ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ wa bá a ṣe ń jẹ́ akínkanjú, ọmọlúàbí tó ń tẹpá mọ́ṣẹ́ pẹ̀lú àfojúsùn.
With expert and professional coaching, comprehensive football training, academic excellence, and career guidance, RFFA is where your child, aged between 14 and 16 years, becomes a complete athlete.
Bá a ṣe ń mú dàgbàsókè bá àwọn ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù, bẹ́ẹ̀ là ń mú àǹfààní àti gbábọ́ọ̀lù kàwé lókè òkun wá sàrọ́wọ́tó wọn.
Admissions are now open. Training season runs from June 1st, 2026 to May 31st, 2027. Visit us today at B30 Grand Mall, opposite Arishekola Albarika Shopping Complex, Bodija, Ibadan, or call 0806 246 8928 or 0915 015 4131. Visit www.rffacademy.org.
Reliance Future Football Academy, ìpìlẹ̀ àwọn ògo ọjọ́ ọ̀la.
Àìríná jìnnà sílé mi, àìlówó lọ́wọ́ jìnnà sílé mi.
Ọ̀pọ̀lọpọ̀ bùkátà la fẹ́ gbọ́, ṣùgbọ́n bí ẹ̀dá ò bá ti lówó lọ́wọ́, ẹ̀dá ò lọ́gbọ́n nù. Owó gan-an lọ́ba ọgbọ́n.
Àkábàlà tó jẹ́ kí n máa bò gábà.
Ó yá wá jẹ́ kí n já ẹ sí i. Já ẹ sí i. Ǹjẹ́ ló mọ̀ pé fún oṣù 5 àkọ́kọ́ ọdún yìí, káàṣì ẹ̀ ti ń dun àwọn ènìyàn nínú, bẹ́ẹ̀ ló ń fi ayọ̀ kún ọkàn àwọn èèyàn láìsí ìdádúró kankan? Láti ní Year Cashpot sí Valentine Cashpot, Easter Cashpot tó tún yàtọ̀ sí Workers Day Cashpot, eléyìí tó gbóná gbóná títí di iléyẹ Cashpot pẹ̀lú àgbò ńlá kan tó jẹ́ àkọ́kọ́ ṣe irú ẹ̀. Lótìtú àti lódodo, ẹ ti mọ káàṣì ẹ̀ pẹ̀lú òótọ́ ọ̀nù. Tó bá sọ bẹ́ẹ̀, ó máa ṣe bẹ́ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ lásìkò yìí, àkókò ti tó fún mídìí Cashpot. Mídìí Cashpot nínú oṣù June. Owó tó lé ní mílíọ̀nù lọ́nà 50 náírà wà fún jíjẹ. Àti pé àwọn tó ju 60 ènìyàn ló máa ní ìpín láti jẹ lọ́sẹ̀ kọ̀ọ̀kan. Má ṣe fà sẹ́yìn, má jọra rẹ lẹ́nu. Gbogbo ayò tó o bá jẹ dúró fún àǹfààní láti yí ìgbésí ayé rẹ padà. Bó o ṣe ń ta tó o tún ta sí i, bẹ́ẹ̀ làǹfààní rẹ ń pọ̀ sí i. Wednesday 24th of June yóò di ọjọ́ ayọ̀ ńlá pẹ̀lú oríire ńlá lákọ̀tun. Ó yá, bẹ̀rẹ̀ sí ni lọ máa ta pẹ̀lú kóòdù ẹ̀ lórí Splash FM, *347*1004*1#, lórí Lágẹ̀lú FM, *347*1004*2#. Bẹ́ẹ̀ ló tún lè ṣàbẹ̀wò sójú òpó website www.cash.ng. Mídíẹ̀ Cashpot ní June. Àkókò ìyípadà rere rẹ ti dé o. Ṣó ti káàṣì ẹ̀? Mo ti káàṣì ẹ̀. Káàṣì ẹ̀.
Owó ni Monday mi wá bá.
Káàsà béèyàn lówó lọ́rọ̀ bí kónkó yokoto. Bala àfẹ́ ọ̀bá sí kọ̀ dáa. Àbí sọ́wọ́ dáa ni. Àìrórun sùn. Ara títa. Sáàgùn sáàgùn. Kéèyàn ọmọ ìdàgbà púpọ̀ kó máa rìn kọ̀gẹ́kọ̀gẹ́. Kéèyàn ọmọ lè gbápá àtẹsẹ̀. Kí wọ́n máa gbèyàn ségá. Kórè ọmọ àwòye. Kí nǹkan máa rìn nínú ara. Ọgbẹ́ inú. Ìfúnpá gíga. Ìsétọ̀. Kátàlẹ́sẹ̀ ọmọ kan yàn gógó. Kí bàtà ó sèṣì bọ́ lẹ́sẹ̀ yàn kọ́ mọ́ mọ̀ kó ti bọ́. Kéèyàn ọmọ àrùn máa gbẹ. Ọ̀pọ̀ ló ti lóríṣiríṣi oògùn. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà Báyọ̀. Ọ̀nà àbáyọ ti wà báyìí o. Kàn sí iléeṣẹ́ tónítóní aba health care. Kòkòrò inú ẹ̀jẹ̀, ọ̀rá inú ẹ̀jẹ̀, pajápajá àyà jíjá jẹ̀díjẹ̀dí. Àìlèmí dáadáa, ìdákọ́lẹ̀, kọ́mọkùnrin ọmọ lè ṣe déédéé. Ara ọmọ gbẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Aromọléegun. Ìgbésẹ̀ kọ́mọ́nkíá ni pàtàkì. Kátàtẹ̀ gbégbésẹ̀ ní kíákíá. Kẹ̀dá ó wà lábarapá ní gbádùn ayé. Ọ̀sẹ́ni tí ń bẹ láyé tí oní ti ń daláàmú. Ẹ̀rọ ìgbàlódé ń bẹ fáyé o láti mọ bí àrùn sápamọ́ sí. Kàn sí tónítóní aba health care. Ẹgbẹ́ ilé baba Lam Adésínà, gómìnà pínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, ní Fẹ́lẹ́lẹ̀ ńbàdàn. Ẹ̀ka iléeṣẹ́ Mojoyinlọ́lá Complex, Ìwó Road, Ìbàdàn. Telephone 08033715988, 08033715988. Ẹ̀ ń tọ́jú ara ẹ̀ ńlọ́mọ tónítóní.
At West Midlands Open University, we are making education affordable, flexible, and within your reach. Admission is ongoing, and now you can begin your journey with as little as 2,500 naira per course unit. Choose from world-class degree programs such as information systems, computer science, cybersecurity, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication, and educational management. Whether you're a fresh secondary school leaver, a direct entry candidate, or converting from HND to university degree, WMOU makes it easier. Visit us in Lagos at number 1A Oba Akran Avenue, Ikeja, in Ibadan, at White House at Dewumi Street, Felele, or in Abeokuta at DOTS ICT Institute of Technology, 52 Ijemagbadu Road. Apply now at www.westmidlands.edu.ng or call 0704 700 0167. Follow us on social media at WMOU Nigeria, West Midlands Open University. Possibilities beyond imagination.
Ìgbà yìí tán, ó máa tún.
Kọ́kọ́rọ́.
Àṣeyọrí téèyàn fi lè bọ́nù sí àtòṣì, Jitales ló ń jẹ́. Ọ̀nà àbáyọ kan téèyàn fi lè borí kòsíkòsí ojoojúmọ́, Jitales International ni. Jitales International, ríro ní lágbára, lílé ìṣẹ́wọ̀gbẹ́, dídádúró digbí, láìrọ̀gbọ̀kú léjọba. Iṣẹ́ tiwọn nìyẹn. Àwọn ẹ̀rọ lóríṣiríṣi ló ti wà ní Jitales International lọ́pọ̀ kó yọ̀kú, lówó tí ò ga jara. Nípasẹ̀ ẹ̀ka ilé iṣẹ́ wa, Machine Tech Industries, àwọn ẹ̀rọ bíi palm oil mixer and digester, pure water machine, ice block machines, garri processing machines, popcorn and palm oil machines, chalk mold and nylon machines. Jitales International, àṣírí oko òwò ajé yíyọni nínú iṣẹ́ òun òṣì. Bẹ́ẹ̀ bára wọn tán tayọ láàrin ẹgbẹ́, Jitales International ni wọ́n rọ̀gbọ̀kúlẹ̀. Àwọn gẹ́gẹ́ làṣírí àti rọ́wọ́ fi bọnu, gbọ́ bùkátà láìsan náà ní ara. Tọkùnrin tóbìnrin, tọmọdé tàgbà, Jitales ni wọ́n ń kó bẹ́rẹ́ fún. Ìwọ náà ò ṣe kàn sí Jitales International lónìí. Jitales International ló fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú GT Bank, Akínyẹmí bus stop, Ring Road, Ìbàdàn. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, 08056046055. Email adimula.1@gmail.com. Jitales International, ọ̀nà àbáyọ kúrò ní iṣẹ́ òun òṣì tó dájú.
Ẹ káàbọ̀ padà, ìyẹn látọjú ọjà. Ìkànnì Lágẹ̀lú náà ní Lágẹ̀lú 96.7 FM, òkè gájòkè, eléyìí tó wà nílé Falafẹ́lẹ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ó yá, jẹ́ ká mọ̀ lè tòrò yin eré ìdárayá eléyìí tó dùn tí gbẹgbẹ nǹkan sí. Ọba ìgbà yìí ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ lè wò wá live hundred níbikíbi káàkiri àgbà ńlá ayé. Ẹ̀rẹ̀ ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, ìkànnì Lágẹ̀lú 96.7 FM, àbí jẹ́ ká mọ̀ fan family lórí Facebook, lórí TikTok @TopStriker100. Láìkì í mọ̀ kérékílédé láàárọ̀ yìí, ọ̀lídé wà mọ̀nàkàì ẹgbẹ́ kan lọ fà o, a sì kíra wa gbogbo múmìnì múmìnà, ẹ kú àmójúbà ọdún tuntun o. Ìjìrà 1448, ìjìrà 1448 lẹ́ni ni òun gangan náà lọ́fàá tí ọlídé fi wà, ìsinmi wà báyìí lẹ́nu iṣẹ́. Èní ni ìjìrà 1448 o, ọdún tuntun àwọn múmìnì àti múmìnà nù o. Àkú ọdún, àkú ìyèdùn, ẹ̀mí wa ó ṣe púpọ̀ rẹ̀ o lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo nǹkan mèremère tá a tún kó wọnú ọdún eléyìí, àlékún àlékún oore lọ́tún lọ́sì, Ọlọ́run ó tún fi jíǹkì kálukú wa. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ìjìrà 1448 ọlọ́fà gan ó yá gbágbàgbà figagbága wáyé látàlẹ́ àná mọ́jú làárọ̀ yìí. Kí ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá mọ́jú láàárọ̀ yìí? Bákan náà, àwọn wo ni ó tún wáyé nírọ̀lẹ́ yìí mọ́ alẹ́ mọ́jú láàárọ̀ ọ̀la? Àyálà ti wà ń bè é, ẹ fọkànbalẹ̀, kò gbélù dání ni, kò sílù for now. Ẹ bẹ́ àbí ìlú kílẹ̀ yẹn ọmọ lùtà lè yàn ó lùlù fún. Ẹ má wọ́ọ̀rì, gbogbo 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 òlù tó di August, ìlú di August kó tó di pé àtúnjó mùkúlùmùkẹ́. Àyálà ń bẹ́ ń bì láti gbà sí àlà àwọn àfigagbága tó wáyé mọ́jú lálẹ́ àná mọ́jú àti tí ó tún wáyé nírọ̀lẹ́ dàárọ̀ ọ̀la.
Akúdédé wòye, àtọkùn.
Àkúdédé wòye.
Ìdíje ife ẹ̀yẹ àgbáyé eléyìí tó ń lọ lọ́wọ́, ètò láǹfààní àti wáyé lánàá, orílẹ̀-èdè Spain wọn àti orílẹ̀-èdè Cape Verde wọ́n wọ̀ mọ́ra wọn lọ́wọ́, àmì ayò 0-0 ló wáyé láàrin ara wọn. Orílẹ̀-èdè Saudi Arabia wọn àti orílẹ̀-èdè Uruguay, àmì ayò kọ̀ọ̀kan ni wọ́n jọ gbá. Orílẹ̀-èdè Belgium wọn àti orílẹ̀-èdè Egypt, àmì ayò kọ̀ọ̀kan làwọn náà láǹfààní àti jọ gbá. Mọ́júmọ́ láàárọ̀ yìí, orílẹ̀-èdè Iran òun àti orílẹ̀-èdè New Zealand, àmì ayò méjì méjì ló wáyé láàrin wọn. Tó bá ti wá ń di aago 8 àṣálẹ́, orílẹ̀-èdè France òun àti orílẹ̀-èdè Senegal ni. Bákan náà, orílẹ̀-èdè Iraq àti orílẹ̀-èdè Norway, tó bá ti ń di aago 10 àṣálẹ́ ni wọ́n jọ mọ̀ wá làkàdí bí nǹkan ṣe láǹfààní àtijẹ́ ni.
England nǹkan ṣe? England ò ní máàcì lónìí ni?
Ẹ ó di ìdajì ọ̀la.
Ìdájí kẹ̀? Ṣé ìdájí ọ̀la ní England ó gbá bọ́ọ̀ ni? Ok, ọ̀la, alẹ́ ọ̀la wọ́n gbá bọ́ọ̀lù tiwọn. Ok, Senegal àti France láago 8 ìyẹn lálẹ́ yìí. Iraq àti Norway láago 11. Aago 11 ní tiwọn, kì í ṣe aago 10 o, láago 10 ni o. Bí nǹkan ṣe rí nìyẹn lápá abẹ yẹn. Ó yá pápápá láti bẹ̀ yẹn, àsìlẹ̀gò. Ẹ jẹ́ ń sáré wọ orílẹ̀-èdè Tunisia lọ. Lóòótọ́ mo ti gbé yín débẹ̀ lánàá wípé wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ olùkọ́ni Sabri Lamouchi, wípé ha Abba láàrin oṣù 6 láyé ẹ̀sìn ẹ̀yẹ agbáfẹ́lẹ́ màjì kanjò ní náà kojú orílẹ̀-èdè Belgium tí wọ́n nà wá tí wọ́n fẹ́ pa wá báyìí márùn-ún yìí náà ni. Ẹ tún wá rèé kojú orílẹ̀-èdè ti Sweden nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Kò sí tó tiẹ̀ burú pé orílẹ̀-èdè máa ń náà yàn márùn-ún ọ̀wá pọ̀jù sọ́wọ́ Sweden, láìṣe Brazil lábágbá, láìṣe Spain, láìṣe France lábágbá, wọ́n wà ń nà wá lẹ́yìn àmì ayò márùn-ún. Ẹ mọ́sẹ́ o, ní tilẹ̀ ń tọ́lọ́hún. Ẹ má gbàgbé pé Sabri Lamouchi inú oṣù kínní ọdún tá a wà yìí náà ní ẹ gbéṣẹ́ fún lẹ́yìn ìgbà tí orílẹ̀-èdè Tunisia tí wọ́n já kúrò nínú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀. Ní wọ́n wá wò ó pé olùkọ́ni tó kó àwọn lọ òun náà ò ṣe dáadáa. Ìdí nìyẹn tí wọ́n fi àwò ìgbé ọ̀dà níbi ọ̀rọ̀ dé dúró yìí, ẹgbàṣẹ́ lọ́ọ́ ti ẹ̀ fún ẹlòmíì ní wọ́n bá fi fún Sabri Lamouchi. Lamouchi gba sí ọ̀hún. Ìfigagbága kojú Sweden tí wọ́n fẹ́ pa á lẹ̀ bí ẹran yìí ló mú àwọn alákòóso lórílẹ̀‐èdè Tunisia ní ẹ̀ wò ó. Àdúgbò ibi tẹ́ ẹ ti ń kó wa bọ̀ o, ẹ dẹ̀ ṣe ibi tẹ́ ẹ kó wa dé, ṣe rí ibi tẹ́ ẹ fẹ́ máa kó wa lọ, kìí ṣe ọ̀nà táwọn ọmọ bá yín rìn lọ, ẹ máa bá tiyín lọ jẹ́jẹ́ yín. Ẹ wá gbọ́ o, ìkìlọ̀ pàtàkì rèé o. Bá a ṣe gbaṣẹ́ lọ́wọ́ yín yìí, ẹ yá ara fìdí máa orílẹ̀-èdè Amẹ́ríkà fúngbà díẹ̀ kẹ́ ẹ farasin, kẹ́ ẹ máa wo bọ́ọ̀lù jẹ́jẹ́ yín, àlè yín o, físà yín náà sì wà intact. Torí bẹ́ẹ̀ bá rèé gbéra gbé yín, ẹ wá bínú, ẹ̀ ń bínú padà sí Tunisia. Bí àwọn èèyàn bá gbà yín mú ní pápákọ̀ òfurufú lórílẹ̀‐èdè Tunisia, ẹ kábàámọ̀ pé ẹ bínú relé o, torí ara ń kan àwọn ọmọ orílẹ̀‐èdè Tunisia báyìí débi pé bí wọ́n bá fojú gan ní yín, wọ́n lè fà yín ya bí ìgbà tí kìnìún bá fa ẹran ya o. Fún díẹ̀ yìí, ẹ farasin náà o. Gbogbo ìgbàkigbà tẹ́ bá wá lọ orílẹ̀‐èdè Tunisia náà, ẹ má lọ dàrẹ́ẹ̀tì. Bóyá kẹ́ ẹ kọ́kọ́ gba orílẹ̀-èdè bí Algeria àbí Egypt lọ, ẹ tún lò bí oṣù mélòó kan ń bẹ̀, kẹ́ wá gba bọ́dà wọlé by road. Bá lọ gba airport wọlé, tẹ́ bọ́ sọ́wọ́ àwọn ọmọ gàfé tínú ń bí, wọ́n fi nǹkan ṣe yín o. Àbí lójú ara tiyín náà ṣé wà tẹ́ ẹ wù yìí só bójú mu. Wọ́n sá ti gbaṣẹ́ lọ́wọ́ Sabri Lamouchi sá. Lédè kúkúrú, wọ́n ti kéde Mondher Kebaier gẹ́gẹ́ bí olùkọ́ni fìdí ẹ́ eléyìí tí ọmọ ṣàkóso ìfigagbága méjì tó kù, torí pé lọ́kàn wọn ti wò gbẹ ẹ ṣáàjì àgbá méjì tó kù, kálukú ó di rùkọ́ mọ́, torí ó kù Japan, ó kù Netherlands. Ṣùgbọ́n o, football, ọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ò rí bá a ṣe ń sọ yìí o. Anything can still happen. Alright, láti bẹ̀ ó dorílẹ̀-èdè Cape Verde o. Cape Verde ṣe bẹbẹ lánàá yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ ò lérò pé wọ́n tiẹ̀ lè wọ́n lè kàn sí, ọ̀pọ̀lọpọ̀ gan ò lérò yìí pé wọ́n lè concede less than two, three, four goals, ká tó wá sọ yìí pé wọ́n ó tiẹ̀ wá rí ọ̀mì rárá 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 lánàá. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, bàbá ẹni 40 ọdún tá a bá ń sọ nípa Josimar Jose Evora Diaz, Josimar Jose Evora Diaz, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Vozinha. Vozinha mọ̀ ní alátakò, ó ní igi wọ́rọ́kọ́ tí dáná rú àrò wọ̀rọ̀kọ̀ tí dọ̀bẹ̀ nù. Òun ló dúró láàrin orílẹ̀-èdè ti Spain àti orílẹ̀-èdè Cape Verde o. Ẹni ta ni Vozinha? Asọ́lé ikọ̀ ti Cape Verde ni o. Bàbá ẹni 40 ọdún ó lé pẹ́sẹ́pẹ́sẹ́, ọ̀rọ̀ wà lójú ilé o. Nígbẹ̀yìn gbẹ́yìn, bàbá yìí náà lọ́padà gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù lánàá, ìyẹn man of the match o, torí pé góò bíi méje ló dáàbòbò, seven saves ló láǹfààní láti dáàbòbò lójú ilé lánàá. Ṣé ẹ fẹ́ gbọ́? Bó tiẹ̀ jẹ́ pé nígbẹ̀yìn gbẹ́yìn, orílẹ̀-èdè ti Spain bíi 74 to 26 ó ní possession padà parí sí lánàá. Ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ tí Cape Verde ṣe lánàá tó ń yà yàn lẹ́nu. Àwọn nǹkan kan tí Cape Verde ṣe lánàá tí ń yà yàn lẹ́nu ni pé, ǹjẹ́ ẹ mọ̀ pé bí possession Spain ṣe pọ̀ tó yẹn, tó jẹ́ pé tí wọ́n kéré jọjọ yẹn, ṣé ẹ mọ̀ pé foul ẹyọ kan dondo wọ́n concede? Just one foul, ẹ̀ẹ̀kan péré, just one foul, foul ẹyọ kan, òun náà ni wọ́n concede lánàá, níbi tí Spain gan tó ní possession gan ti concede bíi foul bíi 10 against Cape Verde. Foul bíi 10 wọ́n concede against Cape Verde. Bí bẹ́ẹ̀ kọ́, omi ọ̀bá tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o, torí pé mọ̀jẹ̀ àgbọ̀ òsì ń bẹ̀.
Gbọ́ mi dáadáa, Mariam Semi àti gbogbo Minnesota, ìyẹn l'Amẹ́ríkà, ẹ sì kú ti World Cup tí ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí o. Ṣé ẹ fẹ́ gbọ́ lánàá? Bí Spain ọ̀bá concede gbogbo foul yẹn, omi ọ̀tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, torí pé Cape Verde wọ́n good ní counter attack bíi yàmà. Tí àwọn méjì bá rí counter attack báyìí, Spain wò pé a lè náà kìíní yìí bá the next thing náà ní pé ẹ dá wọn dùbúlẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ omi ọ̀bá tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu lánàá o. Ṣùgbọ́n bàbá yìí, ìyẹn Ozima Oze Evora Diaz, tí nagijẹ rẹ̀ ń jẹ́ Vozinha, ọmọ ṣe dáadáa pọ̀ lánàá o. Ee, Cape Verde tó yẹ pé gbogbo population wọn bóyá wọ́n ju bíi wọn ò tó 500,000, gbogbo population wọn ò tó 500,000 lórílẹ̀‐èdè wọn. Nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n ó di Spain o, òdòdó òun náà lọ padà já sí o. Ẹ wá tún máa gbọ́ àkọsílẹ̀ burúkú kan tó wáyé lánàá. Àkọsílẹ̀ burúkú wo ni? Ẹ jẹ́ àròjú ọjà ká padà dé. Bá a bá dé kí n tún gbé yín débẹ̀. Ẹ kú kalẹ̀.
Pure Praise Concert Season 10, ìyìn pọ́nbélé la máa dá padà fún Ọlọ́run. Ẹ̀ẹ́kẹwàá irú ẹ̀ lélẹ́yìí, àgbékalẹ̀ látọwọ́ Ẹ̀mí Mímọ́ nípasẹ̀ Kẹ́mi Riobo. Date: Friday 19th June 2026. Venue: All of Grace, Jogor Center, Liberty Road, Ìbàdàn ló ti máa wáyé o. By 8 p.m. prompt, aago 8 àṣálẹ̀ la ó ti bẹ̀rẹ̀. Àwọn olórin ẹ̀mí olókìkí tó máa minister ministry: Evangelist Dr. Bọ́lá Ààrẹ, Bísí Aláwìyé Àlùkò, Bukola Akínadé, Ṣẹ̀wọ̀lẹ̀ Jésù, Bukola Bekes, Yétúndé Ààrẹ, Àpèkẹ́ Ọlá, Rẹ̀mílẹ́kún Amos, BBO Olúwa lónìí, Bísí Fáfọ́rẹ́, Taiwo Dáre, POP Fúnmi, VOP Kẹ́mi Amadasun, Adámilọ́lá Àlàbí. The convener is Kẹ́mi Riobo. Níbi àkànṣe ìpàdé ìyìn pọ́nbélé season 10 yìí ni kájọ gbé ọpẹ́ fún Ọlọ́run. Kẹ́mi Riobo lọ́lọ́run fi ìran yìí rán. Alẹ́ Friday 19th June ọdún 2026 yìí ní All of Grace, Jogor Event Center, Liberty Road, Ìbàdàn. Maximum security guaranteed. Ètò ààbò tó mú yẹ́yẹ́ wà fún gbogbo èèyàn. A ó gba orí ayọ̀ lẹ́yìn ìyìn pọ́nbélé yìí lórúkọ Jésù. Be there. Be there.
Èmi ọmọ yín náà ni o, Jọ̀lí Jàní. Mo wà níta báyìí láti lè mọ bí àwọn èèyàn ṣe ṣèdámọ̀ Maggi chicken flavour sí. Ó yá, ẹ sípẹ́ẹ̀lì celery.
S-E-L-A-R-R-I-E. Salary.
Ah, bọ̀dá mi, ẹ sì fẹ́ sọ sípẹ́ẹ̀lì náà di salary. Ó yá, lópin ìgbìyànjú, ẹ sípẹ́ẹ̀lì turmeric.
Turmeric, turmeric.
Ẹ káre, pálí ohun ìsebẹ̀ Maggi chicken flavour kan fún yín.
Ohun ìsebẹ̀ Maggi chicken flavour pẹ̀lú èròjà àlùbọ́sà, celery àti ataalẹ̀ pupa, olùyípadà ayọ̀.
Oh, my IBEDC meter unit don finish now now. See bad timing o. To go kill buy token now go stress me well well.
Why you dey worry like that? Just use iRecharge.
Are you recharge? How that one take work?
Simple. Download the iRecharge app from App Store or Play Store and pay your IBEDC bill or buy prepaid token instant. You can also dial *6606*1# on your phone.
Sharp sharp like that.
Even better, your IBEDC meter now get permanent bank account number. Just do one bank transfer to the account number and receive your token or pay your bill within seconds or visit www.irecharge.ng. Make you start today.
iRecharge. Convenience. Accessibility.
Ó yá, ẹ̀yin ọmọ ọlọ́wọ́ idán, ó tún ti zẹ̀. Fún oṣù 5 àkọ́kọ́ nínú ọdún ni àwọn tó tap ti gbẹnu sí kàṣẹ léraléra lóní back to back. A bẹ̀rẹ̀ látòrí New Year cashport lọ sórí Valentine cashport, Easter cashport ń kọ́, àwọn èèyàn tún gbẹnu sí yẹn lọ ní ìgboro ayé. Workers Day cashport yẹn gan lọ fàáfàá. Ká má wàá tì sọ nípa iléyà cashport pẹ̀lú ẹran àgbò tó sẹ̀nẹ̀ ẹ̀kọ́ ẹ̀. Kàṣẹ ẹlẹ́yinjú àánú tí a. Ọmọ má lọ fà, tí kàṣẹ bá ti ṣàdéhùn, ó máa sẹ́ẹ̀tì yẹn. Ní báyìí, àsìkò ti tó láti gbẹnu sí mid-year casport tinú oṣù kẹfà yìí. Owó tó lé ní mílíọ̀nù lọ́nà 50 náírà, ₦50 million, ní àwọn olóríire tó lé ní 60 tún máa fi ṣe ìfàjẹ ní gbogbo ọ̀sẹ̀. Ọmọ ìyá, má lẹ bọ́dì mọ́lẹ̀, gbé bọ́dì ẹ̀. Àǹfààní wà fún ẹ láti gbọpẹ́ lórí gbogbo games wa tó o bá ta. Tó o bá ṣe ta sí ni wàá ṣe gbẹnu sí sí o. Wednesday June 24 yìí máa tún pọ̀ létí gan o, pẹ̀lú ṣẹ̀kẹ̀dùgbẹ̀ owó lọ́tún lọ́sì. Lórí Splash FM, tẹ *347*1004*1#. Lórí Lágẹ̀lú FM, tẹ *347*1004*2# tàbí lórí wẹ́bsáìtì wa www.cashare.ng. Pẹ̀lú media cashport inú oṣù kẹfà yìí, àsìkò oríire mi dé.
So ti káàṣì ẹ̀, ọmọ mo ti káàṣì ẹ̀, káàṣì ẹ̀.
Iṣẹ́ kékeré owó ńláńlá.
Bàbá Ìbàrùbá oníṣègùn ìbílẹ̀ kò pé méjì jákèjádò ilẹ̀ Ìbàdàn. Kára ó jí pépépé nínú ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà nígbésí ayé ìfọkànbalẹ̀. Tí mú ẹ̀dá gbádùn iṣẹ́ tó fọjú ayé ṣe, àlàáfíà ò sí, ìgbádùn ò sí. Ìdí nìyí tí ọba òkè ṣe sí àgbékalẹ̀ Bàbá Ìbàrùbá tó sì fi ojútùú ewé àti egbò àti bá a ti ń lò lé wọn lọ́wọ́. Àgbàràgàdá òkúta oògùn ìbílẹ̀ tí kojú àwọ́ká, àròmọ̀lẹ́ẹ̀gùn, làkú ègbé, àbí kọ́mọkùnrin ó máa múná lọ gbárí àìróorun sùn déédéé bí etí bá ń hóye àbúfẹ́ máa ṣe gbọ̀nyin, ọwọ́ kan ẹsẹ̀ kan ò gbọ́dọ̀ má gbọ́n rírì rì àbí kí nǹkan máa rin kiri ara ènìyàn, ara títa, àbí kò yìí ó máa kọ́ èèyàn lójú, àyà sì lè máa lu kìkìkì. Ó dópin lọ́dọ̀ Bàbá Ìbárúbá ọba iṣan ara, ìyànà UBA Bank ní Mọ̀lété nìbàdàn, lẹ́yìn ilé bàbá Adédìbú gangan, adójúkọ People's Girl Grammar School, 08033881008 àbí 07018211111. Irinṣẹ́ ìgbàlódé la ó kọ́kọ́ fi ṣàyẹ̀wò fún yín. Àlàáfíà ara wa kò ní gbọ̀n dànù bú bí èlùbọ́.
Splash FM Media Academy, níbẹ̀ làwọn ènìyàn ti ń fi igbá bu omi ẹ̀kọ́ ètò ìròyìn sórí àtàǹbá gidigba sókè téńté nínú ìgbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú ìkọ́ṣẹ́mọṣẹ́ àti ìwà ọmọlúàbí. Àwọn akẹ́kọ̀ọ́ jáde wa ni wọ́n ti di ogún ìní rere nínú iṣẹ́ ìròyìn káàkiri àgbáńlá ayé.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Orúkọ tèmi ni Rótìmí ọmọ Òjó. Mo láyọ̀ láti jẹ́ ọ̀kan lára àwọn tó gba Splash FM Media Academy kọjá. Báwo olùkọ́ wa ṣe ń ṣe fún wa làwọn náà ṣe fúnra wa.
Orúkọ tèmi ni Sarah Adédòkun. Inú mi dùn láti jẹ́ ọ̀kan lára ọmọ ilé ẹ̀kọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n sì ti kọ́ mi bí èèyàn ṣe ń di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́.
Babátúndé Àjàyí lórúkọ mi. Mo jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n ti sọ ẹ̀bùn kékeré mi di ńlá mọ́ mi lọ́wọ́, mọ́ mi lọ́wọ́.
Bó ṣe máa jẹ́ nìyẹn, ó dẹ̀ ti ń jẹ́ bẹ́ẹ̀. Gbọ́n mi, má jẹ́ kí ẹ̀bùn tí Elédùmarè jìnkí fún ọ kúkú mọ́ ọ nínú. Gbéralẹ̀ máa bọ̀ wá sí Splash FM Media Academy, níbẹ̀ la ó ti gbẹ́nu yẹ́bẹ́yẹ́bẹ́ tá a sì máa tún ẹ̀rọ dáadáa. Láàárín ọ̀sẹ̀ 10 gbáko, wọ́n á kọ́ ẹ bó ṣe lè di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́. Ó yá, tètè wá gba fọ́ọ̀mù tiẹ̀ lónìí ní Splash FM Media Academy. Ilé funfun Báláú fẹ́lẹ̀lẹ̀ nílùú Ìbàdàn ni wọ́n lẹ̀kọ̀ ẹ̀ sí. Pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08071124000, 08071124000. Splash FM Media Academy ti ṣe ìgbélárugẹ fún ìwà ọmọlúàbí nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́.
JKJ Builders and Developers Limited. Ilé iṣẹ́ tó kalẹ̀ bọ̀rẹ̀gẹ̀jigẹ̀ tó mọṣẹ́ níṣẹ́. JKJ Builders, the leading name in property management.
Tẹ́ ẹ bá dórí ilẹ̀ JKJ Builders and Developers Limited, Silverstone Gardens tó wà lẹ́gbẹ̀ẹ́ títì Lálábàtà, along Ìṣẹ́yìn Road, Mọ́níyà, Ìbàdàn, ₦5 million péré náà ta lẹ̀ plọ́ọ̀tì kan bẹ́ẹ̀ báyìí o. Ètò ìpè ní Royal Court Estate tó wà láàrin ìlú Ìbàdàn, London Road, Àkóbọ̀, ₦10 million péré ní ilẹ̀ plọ́ọ̀tì kan bẹ́ẹ̀. Méjèèjì ló ní perimeter fencing, CCTV camera, drainage system, wood layout road àti solar street lights. Ẹni ó bá sanwó tiẹ̀ lẹ́ẹ̀kan náà tó láǹfààní láti gba 100 blocks àti five bags of cement lọ́fẹ̀ẹ́. Àwọn tó bá wá sanwó díẹ̀ díẹ̀, àárín oṣù 3 ni wọ́n gbọ́dọ̀ sanwó yẹn tán. Ẹ tètè máa bọ̀ ọ́fíìsì JKJ Builders and Developers Limited tó wà ní Old Ọ̀yọ́ Road, Àrẹ̀mú Blocks bus stop, opposite ITA, Mọ́níyà, Ìbàdàn. Telephone 07071181997 tàbí 08080701243.
Ẹ káàbọ̀ padà látọjú ọjà. Ìkànnì Lágẹ̀lú náà ní Lágẹ̀lú 96.7 FM, òkè gajòkè ilé falafẹ́lẹ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Jẹ́ kẹ́mọ̀ lè tòrò yin eré ìdárayá eléyìí tó dùn tí gbẹgbẹ́ ń kán sí i. Bẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ lè wò one life hundred níbikíbi káàkiri àgbáńlá yẹ lọ́ọ̀kan ní ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, ìkànnì Lágẹ̀lú 96.7 FM, àbí jẹ́ kẹ́mọ̀ fan family lórí Facebook, kájọ máa gbára kàsídà lórí TikTok @topstriker100. Like ẹ jẹ́ ọ lọ dáadáa bí ṣe ń lọ yìí. Ọwọ́ tẹ́ ẹ fi ń tẹ like ẹ ní fi gbọ́mọ sí o. Bó ṣe wá jẹ́ nìyẹn o. Àṣẹ ti jáde, ọ̀rọ̀ gùn, ọ̀rọ̀ jáde, àṣẹ gùn anyhow. Bẹ́ẹ̀ ṣe ń tẹ like ẹ fi.
Owó yìí ẹ fi gbọ́lá, ẹ fi gbọpẹ́, ẹ fi gbowó lẹ́nìí tí ó jẹ́ titi yín gangan ni o. Bó ṣe máa jẹ́ nìyẹn. Update, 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 update tó wọlé orílẹ̀-èdè Tunisia. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé update bá ṣe ń wọlé ní lápá bínóbì chọ́ọ̀chọ̀ọ̀chọ́. Update wọlé o. Orílẹ̀-èdè Tunisia, wọ́n ti kéde, wọ́n ló ti tẹkọ̀ létí. Bàbá ń sọ nípa olùkọ́ni tuntun, wọ́n ní olùkọ́ni tí ó wulẹ̀ tẹ́wọ́ gba ìṣàkóso gangan eléyìí èsè ìtẹ́rìmù o. Wọ́n ti padà kéde olùkọ́ni Hervé Renard. Wọ́n ti padà kéde rẹ̀ pé ó ti tẹkọ̀ létí báyìí. Wọ́n ní gbà tí ó bá di ìrọ̀lẹ́ ìní, yóò balẹ̀ sólédè Mexico níbi tí olédè ti Tunisia tí wọ́n pàgọ́ sí o. Ìròyìn tí ń jáde lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn o. Bí ṣe ń jáde lólédè Tunisia ni mò ń gbà sí yín lára yẹn o. Wọ́n ti kéde, ẹ mọ̀ pé fìdí ẹ mo kéde lẹ́ẹ̀kan, wọ́n ti á padà kéde authentic olùkọ́ni Hervé Renard ni o. Bàbá sì ń sọ nípa ọmọ bí olédè France yìí, ẹ̀yin mùsèmùsè rẹ̀ dá músẹ́músẹ́ ọ̀pọ̀. A lè sọ yí pé ife ẹ̀yẹ àgbáyé ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ ní ń bọ̀ yìí lẹ́yìn ọ̀sọ́kà. Gbọ́mi dáadáa, àgálì gbogbo Amẹ́ríkà, àwọn ti Gunners nìyẹn o. Ó yá gbágbàgbà, mo ní ń gbé yín débẹ̀. Ìtàn kan tó ọ̀kọ́ mọ̀ tí ò tí ì ṣẹlẹ̀ nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé, orílẹ̀-èdè Spain wọ́n fi kalẹ̀ lánàá o. Agbọ́wọ́ iwájú wọn, agbábọ́ọ̀lù ikọ̀ ti Real Sociedad yẹn, Oyarzabal, ó fi ìtẹ́ balẹ̀ látìgbà tí ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó ti ń wáyé. Ó ní agbábọ́ọ̀lù àkọ́kọ́ tí ó gbá bọ́ọ̀lù láàrin 30 ìṣẹ́jú tí ẹsẹ̀ rẹ̀ ò sì ní kan bọ́ọ̀lù. Ẹni bò, despite the fact wípé àwọn ni wọ́n dominate lánàá kojú olédè Cape Verde, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ mọ̀ pé first nine òun náà ni Oyarzabal ló gbá fún olédè Spain. Agbábọ́ọ̀lù àkọ́kọ́ tí ó gbá 30, odidi 30 ìṣẹ́jú, 30 minutes nínú ìdíje fi ẹ̀yẹ àgbáyé tẹ́sẹ̀ rẹ̀ ò sì ní kan bọ́ọ̀lù bí ti wù ọmọ sẹ́rí pé ọlọ́fà gan kọ́lọ̀ ń ṣàánú ẹni ni o. Ẹ wá máa gbọ́ o, ntọ́ wá ṣẹlẹ̀ sólédè Spain lánàá yìí, ṣé ká lọ yípo farapẹ́ ntọ́ ṣẹlẹ̀ sí lọ́dún 2010 ìdíje fi ẹ̀yẹ àgbáyé lórílẹ̀‐èdè South Africa ni, torí pé ìfigagbága wọn àkọ́kọ́ ó farapẹ́ ni, kì í ṣe pé ó rí bẹ́ẹ̀. Ìfigagbága wọn àkọ́kọ́ kojú orílẹ̀‐èdè Switzerland ní orílẹ̀‐èdè South Africa yẹn, ife ẹ̀yẹ àgbáyé lọ́dún 2010, wọ́n pàdánù sọ́wọ́ Switzerland ni o. Góò kan dondo lórílẹ̀‐èdè Switzerland ló fi na orílẹ̀‐èdè Spain ìyẹn lọ́dún 2010 yẹn. Ẹ sì wàá máa padà wò ó, ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ́yìn orílẹ̀-èdè Spain náà ló wá padà gba ife ẹ̀yẹ àgbáyé yẹn lọ́dún 2010. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà ń bí tàná ni pé wọ́n ta ọ̀mì, wọ́n ta ọ̀mì lẹ́yìn tó túmọ̀ sí pé wọn ò ṣe dáadáa lọ́dún tá à ń wí náà ni. Ní 2010 yẹn, wọn ò ṣe dáadáa ní ìfigagbága wọn àkọ́kọ́ torí pé Switzerland náà wọ́n pẹ̀lú àmì ayò kan dondo sódò. Ṣùgbọ́n lánàá wọ́n ta ọ̀mì, bó ti ẹ̀ jẹ́ pé wọn ò tún ṣe dáadáa náà. Ó yá gbágbàgbá láti bẹ̀ yẹn, ẹ̀jẹ̀ á kí ọ lọ́jọ́ bí èní. Ọ̀kẹ́ pàtàkì lára ikọ̀ jẹ́kẹ́mọ̀ ní bó tiẹ̀ jẹ́ pò náà ti wà lórí ọwọ́ rẹ̀, òun náà ti dá dúró láàyè ara tiẹ̀ gangan. Bàbá ń sọ nípa Sunday, Mr Sunday Gbẹ̀ngà, Gbẹ̀ngà Mr Chlorine nìyẹn o. Sunday Gbẹ̀ngà Mr Chlorine, agbóhùnsáfẹ́fẹ́. Bàbá ń sọ nípa àròyìn eré ìdárayá eléyìí tó dúró déédéé ni o. Ọmọ mi alálùbáríkà, happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ní owó ọlá àti àlàáfíà tó pọ̀ rẹpẹtẹ. Ìwọ náà máa jẹ mọ̀ láàrẹ lọ lórí ọwọ́ rẹ. Òun náà wà nílé iṣẹ́ rédíò títí ń gbóhùnsáfẹ́fẹ́ nìbàdàn tí àyí ni. Sunday Gbẹ̀ngà Mr Chlorine, àwọn tòkè àdó. Máa tọ́jú àwọn bàjí o, àwọn bàjí ònu, àwọn bàjí o, àwọn ní ọwọ́ ọ̀tún rẹ̀, àwọn bàbá rẹ̀ lókè àdónù, àwọn bàjí o. Ẹ bá ti ń wá chlorine tẹ́ ẹ̀ rí, ẹ lọ bá bàjí o. Bàjí o yọ sọ bí tọ́ wà, ntọ́ jẹ láàárọ̀ yọ sọ, ntí chlorine jẹ lọ́sàn-án bàjí o ọ sọ, ntí yọ jẹ lálẹ́ tí ètí jẹ ni o, tí yọ jẹ lálẹ́ bàjí o ọ sọ fún yín, ntí yóò tún jẹ láàárọ̀ ọ̀la, àárọ̀ ọ̀la tílẹ̀ rẹ̀ ò tí ì mọ́, bàjí o yóò tún sọ fún yín.
Ìyẹn ni pé ẹ bá ti rí Bàjíò, ẹ ti rí Chlorine. Gbogbo Òkè Àdó yóò tún wó gùdùgùdù ìyẹn láàárọ̀ yìí, tí àbí ká sọ wípé lẹ́ni túra òtún ni o. Bó ṣe jẹ́ nìyẹn, Gbẹ̀ngà Mr Chlorine. Ó yá gbàgbàgbà inú ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìdíje ife ẹ̀yẹ àgbáyé ee bàrìbà, àwọn ọmọ bíbí orílẹ̀-èdè Argentina mẹ́ta àwọn mọ̀ tó dábìrà yàtọ̀. Ẹni kí ni ń tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ làábi ni o. Àwọn ọmọ bíbí orílẹ̀-èdè Argentina mẹ́ta wọ́n gbéra o, wọ́n fi orílẹ̀-èdè wọn lẹ̀, wọ́n fi orílẹ̀-èdè wọn lẹ̀, wọ́n sì tẹkọ̀ létí, ṣùgbọ́n kìí ṣe ọkọ̀ o. Ọjọ́ 16 ìyẹn nínú oṣù kẹjọ ọdún 2025 òun làwọn mẹ́tẹ̀ẹ̀ta gbéra o. Tá a bá ń sọ nípa Miguel, ẹni ọdún 56, 56 years of age, Miguel nìyẹn o. Bákan náà Vicente, ẹni ọdún 29, 29 years of age. Bákan náà Yamandu, ẹni ọdún 49, 49 years of age. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì gbéra ní ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 2025 ní ìlú kan tó súnmọ́ Buenos Aires. Tá a bá sọ nípa olúùlú orílẹ̀-èdè Argentina, ìlú kan tó súnmọ́ Gualeguaychú òun lorúkọ ìlú yìí jẹ́. Wọ́n gbéra pẹ̀lú báísíkù wọn, kẹ̀kẹ́ rálì. Wọ́n gbé kẹ̀kẹ́ wọn sójú ọ̀nà. Ǹjẹ́ bọ́lú Adam Miguel, Vicente Yamandu sí òsì láburú, wọ́n wọ aṣọ ìgbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina. Wọ́n ní àwọn tí ń lọ ń tàwọn nìyẹn o. Níbo lẹ̀ ń rè, níbo lẹ̀ ń lọ? Wọ́n lórílẹ̀-èdè Amẹ́ríkà yá. Ṣé wàá fẹ́ gun kẹ̀kẹ́ dé airport ní àbí èwo ni ti kẹ̀kẹ́ tẹ́ gbé dání? Wọ́n ní kẹ̀kẹ́ làwọn ó gùn dé Amẹ́ríkà, kẹ̀kẹ́ lọ Amẹ́ríkà láti Argentina. Ẹ̀ àti ṣe wọ́n ní ẹ̀yin ẹ jókòó bẹ́ẹ̀ máa wòran, ẹ rí fíìmù eré ní àwàdà ní. Wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò yìí wọ́n ní oṣù 9 gẹ́rẹ́gẹ́ àti ọjọ́ 5 kí wọ́n tó dé Kansas City, Kansas City níbi tí lórílẹ̀‐èdè Amẹ́ríkà, níbi tí orílẹ̀‐èdè Argentina ó ti máa gbá ìfigagbága wọn. Ẹ wá máa gbọ́ o, ibi tí èjì bùbá àgbáradì Argentina, Kansas City ni o. Ẹ wá máa gbọ́ o, 17,000 kilometres, 17,000 kilometres òun náà nìrìn àjò yìí. Wọ́n sì gba orílẹ̀-èdè tí ń lọ bíi 17 kọjá, almost 17 countries ni wọ́n gbà kọjá o. Ẹni bò wọn àṣeṣe bẹ́ẹ̀ làábi ni o. Wọ́n ní báwọn bá ti gun kẹ̀kẹ́ tán gùn dé àwọn ibì kan, àwọn ó sinmi, ibòmí àwọn ó sùn lè tura. Àwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ sáwọn lójú ọ̀nà wọn, lọ́lọ́run ló tiẹ̀ yọ àwọn nígbà tí àwọn dé orílẹ̀-èdè Colombia, torí pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó gbé bí táwọn ti ń gun kẹ̀kẹ́ lọ báyìí, ṣàdédé ni àdó olóró kan bú gbàmù ìyẹn ní ìlú kan lórílẹ̀-èdè Colombia. Ọlọ́run ló yọ àwọn o. Wọ́n ní ìrìn àjò yẹn ò lè tẹ̀síwájú mọ́ lọ́jọ́ yẹn torí pé gbogbo àwọn agbófinró ti fọ́n sí gbòòrò. Àwọn bá wọ òtẹ́ẹ̀lì ńbẹ̀, àwọn tún sùn. Ń bọ̀ ń lọ bí ọjọ́ bíi 3 ńbẹ̀, àwọn tún gbéra. Lédè kúkúrú, wọ́n ń lọ kúsẹ́kúsẹ́. Wọ́n ní ní orílẹ̀-èdè Peru àti Bolivia, wọ́n ní ibẹ̀ yẹn tún lágbára torí pé àwọn fojú winá òòrùn tó lágbára ní Peru àti Bolivia. Wọ́n kẹ́jọ́ kalẹ̀, wọ́n ròyìn ilẹ̀ kún o. Nígbẹ̀yìn gbẹ́yìn, ẹni ṣé wọn pàdé báńdíìtì? Ọlọ́run ọ̀jẹ̀ wọn pàdé. Wọ́n ròyìn ilẹ̀ kún o. Lédè kúkúrú, wọ́n rin ìrìn àjò yìí, wọ́n ń lọ, wọ́n ń lọ títí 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 títí. Nígbẹ̀yìn gbẹ́yìn, ọjọ́ 7 oṣù kẹfà, June 2nd, wọ́n balẹ̀ sí orílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú kẹ̀kẹ́ rálì ní o. Almost 17,000 kilometres ni wọ́n fi gun kẹ̀kẹ́. Ó sì gbà wọ́n ní oṣù 5 àti ọjọ́ oṣù 9 jàre, 9 months 5 days, oṣù 9 àti ọjọ́ 5 ni wọ́n fi gun kẹ̀kẹ́ ìyẹn wá sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n ní ìpinnu àwọn náà ní pé àwọn fẹ́ fojú rinjú pẹ̀lú Lionel Messi. Wọ́n ní àwọn fẹ́ fojú rinjú pẹ̀lú Lionel Messi. Nígbà débùbá ìgbáradì, wọ́n fojú rinjú pẹ̀lú ẹni tó jẹ́ FA president orílẹ̀-èdè Argentina, òun ló welcome wọn. Bákan náà, Wọ́n fojú rinjú pẹ̀lú Lionel Scaloni tó jẹ́ olùkọ́ni ikọ̀ ti Argentina, ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́, wọn ètí ìfojú rinjú pẹ̀lú Lionel Messi tí wọ́n wá wá o. Ṣùgbọ́n wọ́n nígbàgbọ́, kódà lára àwọn tí wọ́n tún fojú rinjú náà ni Kun Aguero. Wọ́n tiẹ̀ ti wá sọ fún Aguero pé wò ó, gbogbo ń tó bá gbà láàfún o, a gbọ́dọ̀ fojú kan Lionel Messi. Ẹni sẹ́wọ̀n òṣìṣẹ́ ni wọ́n resign ni, wọ́n kọ̀wé fiṣẹ́ wọn lẹ̀ lórílẹ̀‐èdè Argentina. Yes, wọ́n kọ̀wé fiṣẹ́ lẹ̀ pé àwọn fẹ́ lọ wo World Cup. Wọ́n wá ti save owó, wọ́n ti prepare, wọ́n ti wá calculate pé at least òlìǹgbà táwọn ọba ìrìnrìn bí oṣù bíi 10 àwọn ò débẹ̀. August 16, 2025 ni wọ́n gbéra, wọ́n sì dé orílẹ̀-èdè Amẹ́ríkà ní June 2nd, 2026 yìí. Ju gbogbo ẹ̀ lọ, wọ́n wà ní pápá àṣeré lóru mọ́jú ọ̀la o, nígbà tí orílẹ̀-èdè Argentina tí wọ́n bá ń kojú damori Iraq àbí tani, Algeria, tí wọ́n bá ń kojú orílẹ̀-èdè Algeria, wọ́n máa wà ní pápá àṣeré ìyẹn ní òru mọ́jú. Ó ṣeé ṣe nígbẹ̀yìn ìfigagbága yìí kí wọ́n fojú rinjú pẹ̀lú Lionel Messi, àbí kí wọ́n fojú rinjú síwájú kí wọ́n tó kó tó gbá ìfigagbága rẹ̀ ọ̀hún. Bí nǹkan ṣe rí nìyẹn o. Ṣé ẹ rí Miguel ń tiẹ̀? Ó ti rí irú ìrìn àjò tó símílà sí ìrìn àjò rí, ìyẹn ní Qatar 2022, ṣùgbọ́n ìlú Madrid ló ti gbéra, kẹ̀kẹ́ náà ló gbé lọ, kẹ̀kẹ́ náà ló gbé lọ ńgbà náà lọ́hùn. Òun ti máa ń rìn, òun lọ́wọ́ tún òun lọ́jà àwọn méjì yòókù sí pé ẹjẹ́ á tún fi kẹ̀kẹ́ dára. Ọ̀jẹ́ bó ṣe lóun ọ̀jẹ́ bóyá èmi náà bá ráwọn èèyàn bíi mẹ́ta kẹta sọ̀pọ́tì wa, káwa náà fi kẹ̀kẹ́ dára, káti ẹ̀gún kẹ̀kẹ́ lọ sí bíi Bauchi àbí Bọ̀ọ̀nù ẹni ọba nífẹ̀ẹ́ sí káti ẹ̀ káwa náà àbí bò wá ni Bauchi àbí Bọ̀ọ̀nù, irú àwọn àyálà yìí kájọ gun kẹ̀kẹ́ lọ. Bá rí èèyàn bíi mẹ́ta àbí bàbá sì pọ̀ jù bẹ́ẹ̀ lọ, kágẹ̀gùn lọ bíi Bauchi àbí Bọ̀ọ̀nù bíi Maiduguri nkankan, kágun lọ, a lè má gùn bọ̀bọ̀, kágun lọ káti ẹ̀ wo ohun tí ó ṣẹlẹ̀. Ẹni pé ẹ má wọ̀ọ́rì, ẹ̀ á mọ̀ sọ, àbí kágun lọ bíi Sàǹfàrà. Ókè ó yá gbàgbàgbà, àwọn South American wọn ò mọ̀ bẹ̀rẹ̀ ìdíje ìfẹ́ ẹ̀yẹ àgbáyé yìí dáadáa mọ̀nàkáì, torí pé ìfigagbága bíi mẹ́rin táwọn South American team, South American country tí wọ́n ti gbá, wọ́n jáwé olú àbí wọ́n ta ọ̀mì méjì, wọ́n pàdánù méjì ni o. Wọn ò ṣe dáadáa o. Ẹ má gbàgbé yí pé síwájú síwájú ni Amẹ́ríkà pa orílẹ̀-èdè Paraguay bẹ́ẹ̀ paálẹ̀ bí ẹran 4-1 ni. Ẹ má gbàgbé pé ọ̀mí ayé kọ̀ọ̀kan ó ní Morocco àti Brazil gbá, kó tó wá di pé orílẹ̀-èdè Ivory Coast ó fìyà jẹ Ecuador, ó di 3 àbí lóru mọ́júlá àbí lálẹ́ àná náà. Uruguay ó tún ta ọ̀mì pẹ̀lú orílẹ̀-èdè Saudi Arabia. Ó jẹ́ àwọn ìfigagbága mẹ́rin, lóòótọ́ ó kù méjì, torí pé orílẹ̀-èdè Argentina ó kojú Algeria mọ́jú láàárọ̀ ọ̀la. Bákan náà Colombia àti Uzbekistan àwọn náà gbá bọ́ọ̀lù méjì tó kù nìyẹn. Lẹ́yìn tó túmọ̀ sí pé South America ò ṣe dáadáa o nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé eléyìí tí ń lọ lọ́wọ́ yìí. Ó yá pápápá, ó dinú ikọ̀ Inter Miami. Casemiro ó fẹ́ darapọ̀ mọ́ ikọ̀ Inter Miami, ṣùgbọ́n àwọn rules kan ń bẹ tọ́mọ̀ ń ṣe adínàgbò òkú o. Ikọ̀ LA Galaxy wọ́n láwọn gba £750,000 kó tó rí i pé Casemiro lè darapọ̀ mọ́ ikọ̀ Inter Miami, eléyìí tó ṣe déédéé $1 million. Ẹ̀ ń bi mí pé sáwọn wọn fẹ́ ta ni, bẹ́ẹ̀ là á bí ni o. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Sẹ́ẹ̀rí lólèdè Amẹ́ríkà nínú ìdíje MLS, òfin kan bẹ́ẹ̀ ń bẹ̀ tó jẹ́ wípé òfin ti wà tipẹ́. Ó wá ṣeé ṣe o kí wọ́n padà yí òfin padà bóyá ńgbà wọn bá fẹ́ ṣe annual general meeting wọn ní ìparí tí World Cup bá parí kí sàmì ó tó bẹ̀rẹ̀ o. Ṣùgbọ́n òfin tó wà ń bẹ̀ ni wípé ẹni ó bá kọ́kọ́ rí ọmọ tó sì sọ fún àwọn àjọ tó ń ṣe kò kárí ìdíje MLS wípé mo mọ̀ ti rí agbábọ́ọ̀lù kan tí mo fẹ́ rà wá sínú ìdíje MLS, tó ti kọ́kọ́ sọ̀rọ̀ yìí, ó ti lẹ́tọ̀ọ́ nítorí agbábọ́ọ̀lù yìí. Ikọ̀ míì ò gbọ́dọ̀ bá tí ikọ̀ míì bá wá gbé agbábọ́ọ̀lù yìí, ikọ̀ tó kọ́kọ́ fẹjọ́ sùn pé òun fẹ́ ra agbábọ́ọ̀lù yìí, ó lẹ́tọ̀ọ́ lórí rẹ̀ o. Ẹni bò ló ṣe jẹ́?
Ìyẹn ni wọ́n ń pè ní discovery right. Discovery right, èmi ni mo discover ọmọ, ọmọ tí èsè wọ́ ló ní, tí èsè team rẹ, èmi ni mo discover ọmọ. Discovery right òun náà ní LA Galaxy fẹ́ gbà lọ́wọ́ ikọ̀ Inter Miami o. Wọ́n sì ní àwọn gba £750,000, that is $1 million, lórí rẹ̀, torí pé àwọn làwọn kọ́kọ́ sọ wípé àwọn fẹ́ ra Casemiro. Kódà àwọn representative rẹ̀, àwọn ti bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n Casemiro ti yí ìpinnu rẹ̀ padà láti darapọ̀ mọ́ ikọ̀ Inter Miami. Ẹ wá mọ̀ gbọ́ o, ikọ̀ LA Galaxy yìí náà ti sanrú owó bẹ́ẹ̀ o fún ikọ̀ Charlotte FC nígbà tí wọ́n fẹ́ gbé agbábọ́ọ̀lù kan látinú ikọ̀ ti Borussia Dortmund. Tá a bá sọ nípa Marcos Reus, Marcos Reus, ikọ̀ Charlotte ní àwa la kọ́kọ́ rí o. Àìtí sọ fún àwọn àjọ LMS pé a fẹ́ gbé MLS, ṣùgbọ́n ńgbà tí ò ti bọ́ sí mọ́, tí LA Galaxy ti fẹ́ gbé, àgbà 800.